Ẹ káàárọ̀, Merry Christmas, ẹ kú déédéé wòyí. Mo ní kí sáré ṣe show yìí because mo ń lọ on the work. Wọ́n ti ti gym. Gym is not gonna be open till Saturday, so mi ò dẹ̀ lè jókòó kí n má lọ sí gym, kí n má ṣe nǹkan kan. So àmì àtọmọ mi à ń lọ, ọmọ mi ti lọ fún run láàárọ̀ yìí, so we are going on the walk now. Mo kàn fẹ́ kí n sáré correct impression àti gbogbo àwọn comments tẹ̀yìn èèyàn ń fi sílẹ̀ lórí show tí mo gbé Dino Melaye sẹ́gbẹ̀ẹ́ mi. The way some people think, the way tẹ̀ ṣe ń lu ọpọlọ yín, Nàìjíríà ò lè better, mo sọ fún yín, because àwọn ó dàbí pé iye tó pọ̀ jù kò láròjinlẹ̀ nínú yín. Ẹ máa sọ pé báwo ló ṣe lè sustain ẹ bó ṣe wà yẹn, ẹ á ní longevity. Tó bá pé 75, tó bá ready láti ní obìnrin sílé pẹ̀lú bọ́lọ̀ ń ṣe kẹ, á lọ mọ́bìnrin tó máa fọmọ kan jù lórí. Ọmọ ẹyọ kan tóbìnrin yẹn bá fi jù lórí, ọmọ yẹn ló máa tọ́ tó máa fi wọnú sàárè. Òun kò fẹ́ jèrè ọmọ yẹn, ó fẹ́ fi ọmọ yẹn kóbìnrin yẹn lè máa dáná fún, máa tọ́jú ẹ̀ lọ́jọ́ alẹ́ ni. But for now, ìgbà tó wà sensitive nínú ayé ọkùnrin ni tọkùnrin bá ti ń wọ bí abi 50 and above, excuse me, ó wà sensitive tó yẹ pé àìsàn tó bá ti pick up nígbà yẹn, ó possible kó yẹ pé àìsàn yẹn ló máa pa ẹ́. Àìsàn tí ọkùnrin bá pick up, tí èèyàn bá pick up láti 50, ó possible kó yẹ pé àìsàn yẹn ló máa ràn títí tó máa fi pa ẹ́, torí immunity ẹ gbogbo ẹ ti ń drop àti pé kò lè heal and everything. Bí Dino Melaye ṣe wà yẹn, bó ṣe wà yẹn, tó bá pé 75, á lọ fẹ́ obìnrin tó máa tọ́jú ẹ̀ lọ́jọ́ alẹ́ tó bá nídìí ẹ̀ ní. Irú àwọn yẹn ò lè, Ọlọ́run má jẹ́ ká róṣì mọ́. Tó bá decide láti má lóbìnrin kankan lé, kó pé 80, obìnrin á sì máa bẹ̀bẹ̀ láti máa wá ni pátápátá. Lọ gbọmọ ọ̀dọ̀, àgbà carer, bàbá yìí ní carer, bàbá yìí ní nurse tó máa ń gbé travel ńgbà tá à ń fly náà ìgbínẹ̀dàn, àgbà carer, àgbà kínní tó máa máa tẹ̀lé káàkiri. So ẹ believe pé tọkùnrin ò bá ní obìnrin nílé, ayé ẹ ti bàjẹ́, ẹ ti stupid, ẹ silly, àbádí ẹ máa gùn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, epo la jẹ́ láàlà ọkùnrin tẹ́ ẹ bá mọ̀, pàápàá àwọn ọkùnrin tó níláárí, epo la jẹ́. Ètè máa sọ pé kò sólórí lóde, kò sólórí kiri, túnú àṣírí ní ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ obìnrin jẹ́ nínú ayé ọkùnrin tó wà lókè. Nínú ayé ọkùnrin tó wà lókè, túnú àṣírí, unnecessary exposure, epo la jẹ́ láàlà àwọn ọkùnrin ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọkùnrin tó wà lókè. So ẹ má gbé yẹn wá pé ẹ tí ò bá lọ́kàn ẹ méjì lọ́lọ́run sọ, méjì lọ́lọ́run sọ, túngbà tọ́lọ́run sọ méjì, tó bá dẹ̀ dípò fẹ́ la ikú lọ, kó forí síbẹ̀. Ìmí ẹni ọkùnrin ìmí tí ò lórúkọ, orúkọ tí ò jẹ́, àwa la máa fún wife beater, domestic violence. Tí ò bá dẹ̀ sí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò jẹ́ kí ẹ̀jẹ̀ òjì ń dédé ṣẹ̀. Bí Dino ṣe wà yẹn, ẹ sọ pé how long ló lè sustain ẹ? Ó lè sustain ẹ di 70 bó ṣe wà yẹn. Tó bá ti ń pé over 70, ó lè àwọn obìnrin mélòó wàá wó obìnrin tó máa fọmọ kan jù lórí nǹkan tó lè fẹ́, tó lè mú àwọn ọmọ kéékèèké rú àwọn kíní fẹ́ bàbá ọkọ ya nǹkan kan, tó lè mú Regina Daniel 18 tó fẹ́ Ned. Tó bá pé 70, àárọ̀ ọmọ tó máa fẹ́, á fi ọmọ ẹyọ kan tí yẹn bá bí fún òun ló máa sìn wọnú sàréè. Kò ń ṣe pé kinní kan òun lóbìnrin yẹn máa fi sìn wọnú sàréè, torí ó lè lọ́pọ̀lọpọ̀ obìnrin ńgbà tó ti rí pé ó lógún bẹ́ẹ̀ yẹn, wọ́n á bímọ fún un. But nísìnyí, ní time yìí, ayé ẹ wà sensitive, ẹjọ́ máa manage ayé. Ọkùnrin tó bá wà ní stage yẹn ní time máa dá manage ara ẹ bó ṣe manage ara ẹ yẹn. Òbó cheap fún ẹ, máa dá manage ara ẹ bí Dino ṣe manage ara ẹ yẹn, máa dá face life ẹ bó ṣe ń face life ẹ. Kò stop ẹ láti má ní girlfriend. Ẹ wo gbogbo àwọn òṣèré yẹn, ẹ wo tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ pẹ̀lú ìyàwó ẹ. Tóbìnrin ọkùnrin bá wà ní stage kan tó sì need brain ẹ láti settle, tó sì ní brain ẹ láti expand life ẹ, kò need obìnrin nínú gbèsè ayé ẹ, yàtọ̀ sí obìnrin tó bá jọ dà papọ̀ tó dẹ̀ fún ní peace. Bẹ́ẹ̀ pé ọkàn lọ mọ́bìnrin kan lórí igbá nígbà tí career ẹ̀ ń boom àbí nígbà tó ṣì ń lọ, ó máa depo sáàlà, ayé ẹ̀ máa padà bàjẹ́ ni tó bá lọ mú wrong obìnrin. Nígbà míì tẹrò bóyá dáadáa lobìnrin jẹ́, epo la jẹ́ nínú ayé ní obìnrin míì jẹ́ nínú ayé ọkùnrin. Àkóbá ní obìnrin míì jẹ́ nínú ayé ọkùnrin tó sì need brain ẹ̀ láti expand, ọkùnrin tó sì ní dream, ọkùnrin tó ń grow, ọkùnrin tó sì ń expand. Anytime ló lè fẹ́ yàwó.
Bá pé 70, tọ́jú alẹ́, ọjọ́ alẹ́, ọjọ́ alẹ́ tẹ́tí ẹ̀ ń pariwo yìí náà, àwọn ọkùnrin tí ò lówó lọ́wọ́ nìyẹn ọjọ́ alẹ́ ń jẹ. Honestly, àwọn ọkùnrin tí ò lówó lọ́wọ́, àwọn nìyá ọjọ́ alẹ́ ń jẹ. Tọkùnrin bá lówó wo, kó má sí Ṣadé, kó má sí anybody, ìyá ọjọ́ alẹ́ ò lè jẹ bàbá ọkọ ya yẹn, torí àwọn táwọn yẹn ti tọ́, torí àwọn ọmọ tó ti tọ́, torí nǹkan tó ti fowó dè mọ́lẹ̀. Ìkéèlò náà fi ń gba carer, ìkéèlò náà fi ń gba nurse, ìkéèlò náà fi ń gba kíní tó máa tọ́jú ẹ̀ dọ́jà alẹ́ tí èèrà kan ò ní rìn ẹ́. Ẹ má jẹ́ ká tanra wa. Gbogbo nǹkan tá à ń ṣe yà ń pọtí ilé kan ni. Ọkùnrin tí ò lówó lọ́wọ́ nìyá ọjọ́ alẹ́ ń jẹ. Ọkùnrin tí ò ní owó lọ́wọ́ ló ń ráre ọjọ́ alẹ́. Tọkùnrin bá lówó lọ́wọ́ gan, ó lè má nídìí ọmọ lọ́jọ́ alẹ́. Ó lè fowó ẹ̀ gba nurse, ó lè fowó ẹ̀ gbẹni tó máa look after ẹ̀, carer wọn, ó lè fowó ẹ̀ set up tiny clinic sínú ilé ẹ tí nọ́ọ̀sì dẹ̀ máa wà ń bẹ̀ 24/7. Tọkùnrin ò bá lówó lọ́wọ́ ni ẹ máa máa halẹ̀ mọ́ pé nídìí obìnrin lọ́jọ́ alẹ́. Nígbà míì, bọ́kùnrin lówó lọ́wọ́ gan, obìnrin lọ́jọ́ alẹ́ máa tètè fast track ẹ̀mí ẹ̀ láti kú ni. What are you talking about? Ẹni for how long? Alẹ́, ẹ máa ronú jinlẹ̀, ẹ máa lárò jinlẹ̀. Tẹ bá ń analyse, ẹ bá ń wo nǹkan, ẹ máa ronú jinlẹ̀, ẹ máa ronú jinlẹ̀. So tó ọkùnrin bá jẹ́ widower, tó dẹ̀ decide láti má marry ẹlòmíì, tó dẹ̀ lówó lọ́wọ́, so dandan ni kó má rí kíyà ọjọ́ alẹ́ má bàjẹ́? Àwọn òwe kan wà tó jẹ́ wípé àwọn olòṣì òtòṣì lòwe yẹn wà fún. Òwe yẹn, àwọn type of Dino, Tinubu, Ọkọya, Ọ̀tẹ́dọ́lá, wọ́n ti kọjá irú àwọn òwe òfò yẹn, irú àwọn òwe òfò ọjọ́ alẹ́, ọjọ́ alẹ́. Àwọn category yẹn ti kọjá àwọn òwe burúkú, òwe òfò tẹ̀ ń pa yẹn. Àwọn tó ń ta wóróbo lọ́jà ọba, àwọn ọlọ́kadà, mechanic, àwọn nọkọtọkọ tó rí kan, àwọn onímọ́tò kan fún ọdún 12, àwọn ló ní òwe ọjọ́ alẹ́ máa jìyà. Irú àwọn Tinubu, àwọn ex-president, ex-governor Ọ̀tẹ́dọ́lá, àwọn Dino, àwọn senator wọ́n, àwọn òwe yẹn ò kí ń ṣe fún wọn. Àwọn òwe yẹn ò ń ṣe fáwọn yẹn. Ẹ yé máa pa àwọn òwe burúkú yẹn. Ẹ limit òwe yẹn sáré àwọn tó ń ta kọ̀ǹkọ̀, àwọn tó ń ta àgádágodo, àwọn tó ń ta òwú àtìmákásá, àwọn tó ń tẹ èédú, àwọn tó ń ta gìtà, àwọn tó ń tẹmu, tó ń tògùrọ̀. Ẹ fi òwe yẹn sọ́dọ̀ wọn pé ìyà ọjọ́ alẹ́ máa jẹ wọ́n. Àwọn eléyìí, wọ́n ti kọjá ìyà ọjọ́ alẹ́. Ọlọ́run, àfi tọ́lọ́run bá dìídì fẹ́ fìyà jẹ wọ́n bọ̀ pé ìyà àwọn kan wà tí ìyà wọn ò sí lọ́wọ́ obìnrin kankan, tí àti ṣe déédéé wọn gan ò sí lọ́wọ́ obìnrin kankan, àti jìyà ọjọ́ alẹ́ o àtàárọ̀ o kò sí lọ́wọ́ obìnrin kankan. Wọ́n ti kọjá ẹgba lọ́wọ́ obìnrin, wọ́n ti kọjá ìyà lọ́wọ́ obìnrin. Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀, wọ́n ti kọjá ẹgba, wọ́n ti kọjá ìyà, wọ́n ti kọjá ríráre látọwọ́ obìnrin, wọ́n ti kọjá ẹ̀. Nítorí pé ìwọ obìnrin gan tó fẹ́rù wọn, wàá máa gbàdúrà láti bá wọn enjoy ọjọ́ alẹ́ ni, torí wọ́n á ti organize ọjọ́ alẹ́ wọn lẹ̀. So irú Dino yẹn nísìn kò lè afford láti gba nurse tó máa look after tó bá pé 70 upward. Kò lè afford láti set up clinic tó yẹ pé nurse á máa ṣe shift ń bẹ̀ 24/7. Ẹ ti ya wèrè. Kò lè afford ẹ̀. Kò lè afford láti gba cook bó ṣe wà yẹn. Tó bá níyàwó gan, tó bá sọ pé òun ò fẹ́, kò lè afford láti gba cook tá a máa ṣóúnjẹ fún látàárọ̀ dálẹ́. Ẹ̀sìn wín. Àwọn kan obìnrin kan, àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n ti kọjá gbogbo yẹn lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé bó ṣe wà yẹn, tó bá lọ fẹ́ yàwó, ó wọ ọba yí ara ẹ̀ jẹ́ ni. Ó lọ kórè ẹ̀ síta bí ọmọ ọjọ́ 8, ó lọ jẹ́ kí ìgbésí ayé ẹ̀ kó sit sí ojú kan ni. Torí ó máa lọ bó ṣe tó bá tiẹ̀ wá fẹ́ fẹ́ yàwó rú yẹn, àwọn ìyàwó tó yẹ pé almost the same class náà wà, tó jẹ́ pé ọ̀rọ̀ dídó tó máa pa wọ́n pọ̀ gan kò ní tó ọ̀rọ̀ business tán jọ máa sọ. So wọn ò ní ráyè pé odóbìnrin kan, ọkùnrin kan dó ẹ. Wọ́n bá pera wọn lórí fóònù, ọ̀rọ̀ bọ́n ṣe máa re epo, bọ́n ṣe máa te epo, bọ́n ṣe máa gbé business, bọ́n ṣe máa export, bọ́n ṣe máa import náà máa sọ. Tó bá wá fẹ́ dóra wọn, wọ́n á jọ lọ fọ́lidé. Tó bá dóra wọn, tó oníkálukú àgbálẹ̀ ara ẹ̀ lọ. Irú category tó yẹ kírú àwọn ọkùnrin kan máa fẹ́ nìyẹn. Ló ṣe máa fẹ́ ọkọ obìnrin máa níbo ló wà, ìgbà wo ló máa dé? Ẹ Bọ́lá wá ń ṣe òdẹ sọ pé òní bá Bọ́lá sọ̀rọ̀ mọ́. Irú business wo lẹjọ́ ń ṣe náà? Ẹ gbogbo tí ń bá sọ̀rọ̀ jù, aago mélòó ló wọlé? Torí irú àwọn businessmen kan wà tó yẹ pé òru náà ń ṣe meeting.
Ṣé irú àwọn yẹn lọ́ máa ní obìnrin kan máa ní o ò lè wọlé, o ti pẹ́ jù, níbo ló ti ń bọ̀? Wọn ó tó bá àwọn businessmen kan wà tó bá fẹ́, wọ́n bá fẹ́ obìnrin, epo lobìnrin yẹn jẹ́, àkóbá àdábá lobìnrin yẹn jẹ́ nínú ayé wọn. Tó bá tó state tó máa ní obìnrin, ilẹ̀ á ti ṣú. Tó bá dé, obìnrin kan bá tún ṣe wèrè, even kan máa kú lọ báyìí, tóbìnrin kan bá ṣe wèrè, wọ́n á gbà dànù, torí wọ́n á ti set ọjọ́ ayé wọn bí ìyà ò ṣe ní jẹ wọ́n lẹ̀. Ṣé Dino yẹn ò lè gba doctor, kò lè gba, even kò lè employ doctor tó máa look after ẹ̀ àti nurse tá máa máa ṣe shift? Kò lè kọ́ bẹ́ẹ̀, kò lè kọ́ private clinic fún rẹ̀. Ẹ máa ro pọlọ yín. Àbírú ọmọ Tinubu, àbírú bàbá Ọkọya ni ò ní lè kọ́ private clinic pé ok, mo kàn fẹ́ kẹ́ máa tọ́jú mi títí Ọlọ́run máa fi pè mí sọ́dọ̀ ni, because tó bá ti dàgbà dé stage kan, kò sí nǹkan tó ń dó mọ́ nínú òbò. So kí kò wá better ju kó fọ obìnrin kan sílé, kó lọ máa dóko mọ́ wọn lára, kó dẹ̀ máa jẹ nǹkan tó ti fàárọ̀ ṣe, kó dẹ̀ tún máa fún wọn ní problem. Ẹ rí àwọn òwe kan tẹ́ ẹ̀ ń pa lọ́jọ́ alẹ́, àwọn oní àgádágodo, àwọn oníkọ́kọ́rọ́, àwọn tó ń ta èédú, àwọn tó ń ṣe vulcanizing lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn tí wọn ò ní nǹkan kan làwọn òwe yẹn wà fún. Àwọn tọ́lọ́run ti kẹ́ tó ti gẹ̀, ìyà jẹ́ lọ́jọ́ alẹ́ yẹn kò ń ṣòwe wọn. Àkàkà bẹ́ẹ̀, obìnrin yẹn gan ló máa máa wojú oore kóun lè be part of will wọn lọ́jọ́ alẹ́. Irú man tó kú by air yẹn, Ìdígwe, pẹ̀lú àwọn nǹkan tí yẹn ní kẹ́ni wọ́n máa fìyà jẹ lọ́jọ́ alẹ́. Ẹ̀rí lé tó kọ́ ni káyọ̀ pé bóyá títóbi Ọlọ́run tóbi lọ́ba, ìyàwó ló fẹ́ jà wọ́n yẹn. Àwọn nǹkan wà tí jẹ́ pé wọ́n ti Ọlọ́run ti dá wọn débi wípé tó òun gan mọ̀ níbi tó Ọlọ́run ti dá wọn dé, ó mọ̀ pé tóun bá lóun fẹ́ fìyà jẹ wọn, bẹ́ẹ̀ ni pé òun bá ṣe ọwọ́ ara òun jẹ́ ni. So gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, gbogbo àdúrà tẹ́yìn company, ẹ̀yin public bá ń gbà pé àwọn máa padà jìyà, Ọlọ́run mọ̀ pé tóun bá jẹ́ kó padà jìyà, òun bá ṣe ọwọ́ ara òun jẹ́. Á kàn rọra fi wọ́n lẹ̀ pé bẹ́ẹ̀ bá máa jìyà, ẹ wá bá mi lókè, ẹ wá bá mi níbi tí mo wà kẹ́ fìyà jẹ bọ́ mi. As long as ẹ bá ń jẹ́ ayé, tẹ wà lórí ilẹ̀ ayé, mi ní padà, iṣẹ́ ọwọ́ mi nìyí, mi ní padà fìyà jẹ yín mọ́, mi ní padà jẹ́ kẹ́ jìyà mọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ wo gbogbo àwọn olówó yẹn díẹ̀ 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 díẹ̀, àfi tó ti kú nínú wọn tọ́lọ́run fi kú bò láṣìírí. Mélòó nínú wọn ló padà dọ̀tí kó tó kú? Ọlọ́run á wò pé iṣẹ́ tí mo ṣe ni mi gbọ́dọ̀ bá jẹ́ lójú ayé, kú kó wá jìyà ẹ lọ́wọ́ mi. But nílé ayé, táyé bá ń jáyé o, ò ní dọ̀tí lójú ayé. So gbogbo ẹ̀yin obìnrin tẹ máa ń fi pé ẹ̀ ń polówó ìyà ọjọ́ alẹ́ lẹ̀ fọkùnrin, ọkùnrin tí ò lówó lọ́wọ́ ni ìyà ọjọ́ alẹ́ ń jẹ. Ọkùnrin tí ò ní owó lọ́wọ́, tó ń ta kọ́kọ́rọ́, tó wà lórí pension, tó yẹ pé 30 days make a pension ló ń gbà, àwọn nìyà ọjọ́ alẹ́ ń jẹ. Bẹ́ẹ̀ ọkùnrin tó ti gbìn, tó ti fúnrúgbìn káàkiri, tó ti fúnrúgbìn káàkiri, Ọlọ́run má jẹ́ kí wọ obìnrin gan kó kú lórí ìrìn gbé, kó kú lórí ibi tó ti ń wáyà ọjọ́ alẹ́ fún wọn, torí ìyà ọjọ́ alẹ́ kankan, ọjọ́ alẹ́ wọn, wàláì, obìnrin kan ò lè fìyà jẹ wọ́n. Ẹ káàárọ̀.